Ẹ̀yin èèyàn, àṣírí tuntun míì tún ti tú o. Ẹ wá wo àwọn iléègbìmọ̀ aṣòfin o. Owó tàbùà tàbùà, wọ́n ní ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ ohun tí wọ́n sọ o. Wọ́n ní mo ti transfer àwọn owó kan o s'account yín, kẹ́ ẹ lọ fi ṣe holiday, kẹ́ ẹ lọ fi sára ríndín. Oríṣiríṣi àwọn èèyàn ti ń sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀ ní National House of Assembly lónìí, ìyẹn ní Senate? Ṣẹ́yìn ti gbọ́ àbẹ́ẹ̀ tí gbọ́? Ẹ ayé ìgbà kan ni wọ́n máa ń sọ pé "Off your mic, off your mic." Eléyìí ṣe off mic. I've sent a prayer to your mailbox. Bó o ló ṣe jẹ́, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ṣé ó ti yé yín àbí ò tí ì yé yín? Tí ò bá ti yé yín, ẹ jẹ́ kí n sáré làáyé yín lọ́wọ́ kan ní nǹkan tó ń trend lọ́wọ́lọ́wọ́ nìyẹn o. Àṣírí tuntun ó yá o, bó ṣe ń lọ. Àwọn èèyàn mọ̀ fajúro lónìí o. Ẹ wá wo oríṣiríṣi ọ̀rọ̀ tí ń jáde o lẹ́nu àwọn èèyàn. Ẹ wá wo àwọn èèyàn bí wọ́n ṣe ń sọ kò bá kùn gbé ọ̀rọ̀ sí ààrẹ, ìyẹn ní Senate lọ́hùn-ún, Godswill Akpabio, látàrí ọ̀rọ̀ tó sọ o. Kí lọ̀rọ̀ tí bàbá sọ ìgbà tí wọ́n wà ní House of Assembly lónìí, tí gbogbo àwọn ọmọlé tí wọ́n jókòó, ìgbà tó wá di pé òkè ìjókòó wa tòní láàárọ̀ òní, ẹjá mú wá sì dáni dúró torí a fẹ́ lọ sọ́ludé ká lọ jẹ̀gbádùn, kẹ́ ẹ lọ sinmi díẹ̀. Gbogbo wàhálà tí wọ́n ti tẹ́ ẹ ti ṣe, gbogbo bá ṣe screen àwọn Senate, ó yẹ kẹ́ ẹ lọ sinmi. Wọ́n wá láwọn fẹ́ lọ sọ́ludé. Ẹ wàá mọ ohun tó ṣẹlẹ̀ ńgbà t'Akpabio tó máa sọ̀rọ̀, ó ní gbogbo ẹ̀yin ẹlẹgbẹ́ mi, kẹ́ ẹ bá lè gbádùn holiday èyí tẹ́ ẹ fẹ́ lọ, kẹ́ ẹ lè enjoy ara yín dáadáa, mo ti ní kí clerk, ìyẹn ti Senate, kí wọ́n send àwọn owó kan s'account gbogbo yín, kẹ́ ẹ lọ mọ́ gbádùn, kẹ́ ẹ mọ́ ṣe fàájì. Bó ṣe di pé gbogbo àwọn member bí wọ́n ṣe ń pariwo nìyẹn o pé Akpabio, ó fẹ́ ba ayé wa jẹ́ ni, tó yẹ kó sọrú nǹkan báyìí sí gbogbo ayé? Ṣùgbọ́n lọ́run tó fẹ́ jẹ́ káṣírí ó tú, tó fẹ́ jẹ́ kí gbogbo aráàlú mọ nǹkan tó ń ṣẹlẹ̀, òun ló jẹ́ k'Akpabio kó ṣe kíni, kó sọrú ọ̀rọ̀ yìí jáde. Oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n ń sọ kò bá kùn gbé ọ̀rọ̀, wọ́n ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ wípé ẹ wo àwọn tán ní ká máa faradà, àwọn wọ́n ṣiṣẹ́, iṣẹ́ tí wọ́n ṣe gan kèèpósù 2, wọ́n tún ti ń sáré lọ sọ́ludé, wọ́n tún ti ń pínwó, wọ́n ti ń send account síra wọn. Pọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà sì ń jẹ pọ́nmọpọ́nmọ́ pọ́nmọpọ́nmọ́ mọ́ ìyà tó ń jẹ ọ̀pọ̀lọpọ̀, kódà àti jẹun nínú ilé fọ́pọ̀lọpọ̀ ó dìṣòro, ó dogun. Ẹ wá gbọ́ o, kó má dàbí àròsọ. Mo ti fi owó ránṣẹ́ kí wọ́n transfer owó s'account yín. Ìgbà tó yá, tó di páwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tí wọ́n pariwo ta wípé Senate President, kò yẹ kẹ́ ẹ sọrú eléyìí síta, kí á ló bá sáré yíhùn padà, ó ní ẹ má bínú, mo withdraw statement àkọ́kọ́ èyí tí mo kọ́kọ́ sọ, ìmíì tún wá rèé tí mo tó wá sọ o, mo ti send prayer sí mailbox. Ẹ gbọ́ tí wọ́n máa ń send prayer Nàìjíríà yìí. Ẹ wo, kó má dàbí àròsọ. Ẹ wá gbọ́n tí Akpabio, ẹ wá gbọ́n tó sọ, bó ṣe ní òun sì ti transfer owó, òun sì ti send prayer, kọ́lọ́n kó kú wọn kó ayọ̀ ńbẹ ni. Ẹ gbọ́.
And then, as soon as Senator Umahi picks up, takes his oath of office, we shall rearrange the office of the leadership. In order to enable all of us to enjoy her holidays, a token has clerk of the National Assembly.
Ṣé ẹ gbádùn?
I will not, I withdraw that statement. In order to allow you to enjoy your holiday, the Senate President has sent prayers to your mailboxes, has sent prayers to your mailboxes to assist you to go on a safe journey and return. This Senate
Ẹ̀yin èèyàn, mẹ́wàá ń ṣẹlẹ̀. Àwọn èèyàn wá ń sọ̀rọ̀. Ẹ wá wo àwọn èèyàn bí wọ́n ṣe ń sọ kòbákùngbé ọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá dórí Twitter, àwọn èèyàn níṣẹ́ bẹ́ẹ̀ ni a máa ń faradà, ẹ̀yin sì ń pínwó látàrí ẹ tó ti gbowó pẹ́ ẹ tó ti gba allowance pé ẹ tó fẹ́ lọ lọludé. Iṣẹ́ ọjọ́ mélòó lẹ ti ṣe? Ẹ wá ní káràlú ó máa faradà wípé gbogbo ẹ̀ ó dáa, wípé ó ti dáa, ìfaradà gan. Àwọn èèyàn ń fìbínú sọ̀rọ̀, àwọn èèyàn ń para pé gbogbo nǹkan ló wọ́n gógógó lù ú.
Ẹ̀yin ń náwó ọ̀fẹ́, ẹ̀ ń gun mọ́tò ọ̀fẹ́, ẹ̀ ń gbélé ọ̀fẹ́, fóònù ọ̀fẹ́, aṣọ ọ̀fẹ́, gbogbo ẹ̀ ọ̀fẹ́. Ẹ wá ní káwọn èèyàn máa faradà. Ẹgbẹ́ ẹ̀yin èèyàn, wọ́n ń pínwó, wọ́n ṣiṣẹ́ pé ètí ìkóṣù 2, wọ́n tún sáré ń lọ lùdé, wọ́n tún ní wọ́n tún ti transfer àwọn owó kan sákàǹtì wọn kí wọ́n lọ fi lọ lùdé, kí wọ́n lọ fi lọ jẹ̀gbádùn. Ẹ wo, everybody àtó gbọ́n. Mo kàn ní kí n sáré já eléyìí sẹ́yìn náà ni kẹ́ ẹ mọ bó ṣe ń lọ, gẹ́gẹ́ bí ìlérí tá a ṣiṣẹ́ pé gbogbo nǹkan tó bá ń lọ, àní jẹ́ kójú wa ó fọ́, bẹ́ẹ̀ la sì ní jẹ́ kétí wa ó di sí i. Ẹ Àràbà Tẹlifíṣàn, ojú wa tó lé, ojú wa tó kó, bó ṣe ń lọ.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ ológùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.